Hi guys, good morning, good afternoon, and good evening to you. That actually depends on where you are watching me from right now. God bless you for joining me once again. And you know what we do on this platform is that we give updates of what is actually going on on the space of social media. We come here and we analyze them and we give you more information about all those things that is going on on the space of social media. So thank you for joining me once again. Yes, Mohbad, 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 Mohbad case. You know, the case, as we know that we are still on the justice for Mohbad. And you know, a lot of things are happening, a lot of things we have seen and we have heard a lot of issues on the space of social media. And as you all know that the Brekete is involved in this said matter, and you know, a lot of people have said that Brekete is no more interested because we have not heard update from Brekete recently. And Brekete has come out now and he made a call through to Guresi. Guresi is part of those people that are fighting for the justice for Mohbad. So in the show that Brekete did yesterday, he called Guresi to give him update about the case of Mohbad. So let us listen to that. Then we'll come back to say other things that we want you to know about. Thank you guys. God bless you.
Of the result, they brought the result and it has been presented in the court, in which our lawyers knocked off that result. The result was, at least, how could they do an autopsy and toxicology result and said it is inconclusive?
Inconclusive. Na Nigerian election?
Ah.
Is it a Nigerian election? Inconclusive.
An autopsy, even not attached to natural death, not attached to poison, not attached to injection, not attached to any bruises, not attached to any wound or any whatever. Cause of death is inconclusive. And even the pathologist that came to defend that result was even confused and dumbfounded while he was being questioned.
We need their names. Na one pathologist abi dem pass one?
No, it was one that came to court, but he mentioned the names of the team of pathologists.
We go get all their names, and the whole world go hear their names.
Okay, sir. So it was from there. It was from there we were like, "Ah, what's all this? Inconclusive." Even in that inconclusive result, they were advised to go for further examination and for further tests, but they never did. That if you want to know exactly, or you want to really dig into what killed this boy, you have to conduct one, two, three. I think they gave them like three tests and more to do. But they never did. They brought inconclusive results to us so that at least, I don't know the mission, I don't know the plan.
The plan go be say, hey, make we just leave matter for Matthias.
But as Baba has requested and told you, but there are a lot of things we cannot say on here.
Yes.
The process of private autopsy is going on. And when the result comes out, at least Baba will come in.
But wait, oh, wait, oh. The reason why I even say make I call you this morning now because sometime last week, somebody tell me say court don approve make dem do private autopsy.
No, they don approve. They don approve private autopsy tey tey. Yeah, it was DNA they approved last week.
Oh, sorry, DNA, DNA, DNA.
Yes, sir.
Ah, Kai, I just dey, anyway, make we no preempt the outcome, but shame go catch many people.
The DNA, it's as you have said, I heard it like loud and clear from you that look, the DNA is vital in this case.
Very.
That how could you, a case of somebody died in the house, homicide, and DNA should even be the first thing. No, it shouldn't have gone any court or anything.
To establish the motive. To establish the motive.
police should have ordered. The police should have ordered a DNA test. That okay, we want to look at what are the Various motives and various areas or angles that could have caused the death of this young man who died in the house. And he lives in the house with the wife. So DNA could have been a motive. So you said it there that, look, we will do everything possible that the government do the DNA. Well, despite back and forth, and they don't want to, it was taken to court. Eventually, when they were caught in the closet, they had to own up and said, "Okay, I agree to do DNA."
Okay. Now, thank you. Thank you very much, the last man standing.
We will definitely be coming back very, very soon, sir.
Thank you.
Thank you.
So the private investigation on the cause of death now.
Yes, sir.
Una don commence am?
The private autopsy.
Yes.
Yes, sir. We are even expecting that anytime soon.
Okay,
And everything will be narrated to you, sir.
It's okay. Thank you very much. Thank you.
It's at that all these have been done. Thank you very much.
You know, the one wey pain me pass, person die for house. Nigerian police no fit condone the house. Make e dey make restrict movement. You wey dey inside, no coming out. You wey dey outside, no going in until they allow normal movement. As if na another small country police do this thing, we go dey talk say na because na small country. Nigeria.
Nigeria, giant of Africa.
If they can do it to Bola Ige, who else? As at the time Bola Ige was killed, he was the Minister of Justice and Attorney General of the Federation. Up till now, no result, no report comot o. Na committee. We have set up a committee. Thank you very much, the last man standing.
Thank you, sir. God bless you, sir.
Make we appreciate am. Now, una understand the case. Some people say ordinary, e don fear. E don abandon the case. E don small, small children wey never see anything. Wey na just be social media champions wey just dey use other people plight to form, to get views. Our own be say once you carry complaint come, the problem don be our own, unless no be truth you dey talk. We no dey just report and say e don pass, na lie. We go follow up. Na the difference between us and the rest be that. We are not the best. We are not even amongst the best. And I doubt it much if we can ever be the best. We are not the best. We can never be the best. But after us, you can look for the rest. My brothers, my sisters, if una look down on the time, don dey give us signal, signal to do to signal, make we continue to the van, not dey go.
Welcome, guys, and this is to tell every one of us that Brekete is still much involved and is having more, his interest in this case is new as before. So, see, this shows that Brekete is actually following up this case, justice for Mohbad. And we just pray that everything we are requesting for in this justice that will be given to every one of us that are seeking for true justice. That's that. And Yomi Fabiyi has also come out to tell us some other revelation of what he went through as he wanted to do the thorough investigation about what actually by Mohbad. And you know, before Yomi Fabiyi traveled out of the country, he made some decision, he made some investigation to the fact that he got to know that Mohbad house CCTV camera is still working, and he gave some clue to that. And you know, after that time, the next thing we saw was that Fabiyi had to run for his life. And in this particular chat, Yomi Fabiyi actually tell us some other secrets why he left Nigeria and what are those things that people wanted him to do, and he had no choice than to run away. And the discussion with the police that in charge of the case of Mohbad, he also played the conversation between two of them. And there are a lot of things that they discussed in the chat I would love every one of us to listen to, and maybe we'll be able to get one or two things about this case of justice. So guys, let's go there and hear from Yomi Fabiyi all things that we need to know about this justice. Justice for Mohbad. Are we going to get justice in this case? So guys, let's listen to Yomi Fabiyi again. Thank you. God bless you.
Nígbà tó bá lọ sọ the same thing, just like when mo wà lórí show, mo gbọ́ audio kan téèyàn kan bá Spendi sọ̀rọ̀. I have an audio evidence, I mean audio evidence tó ti confirm pé wọ́n jà ní mọ́tò, tó yẹ pé wọ́n ju ọmọ lẹ̀ tí wọ́n fẹ́ sọmọ dànù. Àì mo ní suddenly nígbà tó bọ́ta, ó tún change òun pé òun ò sọ bẹ́ẹ̀, òun kàn sọ pé wọ́n kàn ń jà lásán. You know what I'm saying? Pé òun kàn sọ pé wọ́n kàn ń jà, pé wọ́n kàn gbé ọmọ sílẹ̀ ńlẹ̀. Ẹ jọ, inú mọ́tò tẹ sọ pé ìgò wà, mi ò mọ báwọn ṣe pàrọ̀ burúkú bẹ́ẹ̀ kọ́ lọ́dà ìjì mi. Mọ́tò tẹ sọ pé ìgò wà tó ti dà sílẹ̀ ńlẹ̀, I get what I'm saying? Inú ẹ̀ náà ni ẹ sọ pé wọ́n ju ọmọ lẹ̀ ńbẹ̀. Ó tún náà wọn ò sọ pé wọ́n fẹ́ jù sínú Third Mainland Bridge, wọ́n náà kàn jù sílẹ̀ ńlẹ̀. Then the question is, ìwọ tó wà lẹ́yìn lọ́hùn pẹ̀lú wọn yẹn jà ló ṣe sọdá wá sọdá side ló gà tó wá gbé ọmọ ńlẹ̀ ńlẹ̀ lórí Third Mainland Bridge. Atẹ́gùn màmá fẹ́ burúkú because glass apá kan ti fọ́ according to them. So gbogbo òun kìíní ẹ, mo dẹ̀ bá ọlọ́pàá yẹn sọ straight, mo ní, "Officer, you are telling me that glass yẹn ló wá ṣá?" Mo ní, "No, I don't believe her." Onílédà tó bá yẹ kó wà níbí kọ́ bá mi bó nílé àbọ̀ onífà àrífà iwájú mo fáyà, èmi ò gbà wọlé, ẹ bá ló ń fi rẹ́ dùn mí. Báwo ni glass máa fò fífíù, ó kọ́ máa ṣe báyìí fún Mohbad? Mo ní òkè, tó bá jẹ́ pé lóòótọ́ ni glass yẹn tẹ̀ wá fọ́ ládùúrò àwọn èèyàn tó wà ń bẹ̀ yẹn, ọmọ oṣù 5 wà nù mọ́tò. Mohbad dẹ̀ sọ pé inú bí òun, ó dẹ̀ fọ́ glass gbáà, ó dẹ̀ dẹ́mọ̀ blow fún blow for whatever reason. Kò sí bí ìyá tó ní ọmọ òṣè ní bọ́ta because ilẹ̀ ti ṣú. Tó bá ti lè mú kó ṣàrù Mohbad lọ́wọ́ tó irú nǹkan tó sọ pé jẹ́ pọ̀ tó yẹn, kí ni guarantee pé kò ní ti gún ọmọ yẹn kó ti sún sí lójú? Kí ni guarantee pé kò ní ti ṣe ọmọ kókó, ọmọ oṣù 5 who is as tender and fragile?
Even
Kò wá sí bí fẹ́ jàdú anybody. Ṣé Mohbad lẹ́ ọmọ jàdú?
even Possibility lè wà pé on their way back going home ní irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ láàrin Wùnmí àti Mohbad.
Exactly. Ibi tí mò ń lọ nìyẹn.
Glass mọ́tò fi fọ́ gan. Yeah.
Ibi tí mò ń lọ. But however, ṣé ń gbọ́dọ̀ mi? However, tó bá wá jẹ́ pé wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lójú ọ̀nà, ẹ rí i pé there is that gang up, because that means pé àdúrà ò sínú mọ́tò yẹn. Ṣé ọ̀gá àdúrà ò sínú mọ́tò yẹn?
Yeah. Second car ló wà.
Prime boy ò sí mbẹ̀. Ó kù, that means Ó kù Spending, Wùnmí,
Bá wọn padà. Driver.
Ẹni tó kú.
Darosha. Darosha. Darosha.
Mo ti dárúkọ Darosha.
Darosha sí.
Mohbad.
Was he there?
Driver Mohbad.
And the driver.
And the driver.
So the only person tó yẹ kó sòótọ́, I ti understand, again, is meant to be Spending. Òun náà tún wá fẹ́ fi style corroborate. Ó kàn gbọ́njẹ́ yẹn tó sọ pé wọ́n jà tóòtọ́, wọ́n bára wọn jà. I was like, "What's this guy saying?" You all could hear. Mo like, kí ni gbogbo yín ṣe lè fún?
Ọlọ́run.
Ìwọ tó tí mo ní audio lọ́wọ́ tó ń confirm pé Mohbad àti Wùnmí ń jà lórí Third Mainland Bridge, tó ń bára wọn jà gidi, tó yẹ pé ó bára wọn jà tó yẹ pé òun lè ju ọmọ yẹn sí kinní kan, tó yẹ pé ìwọ pàgọ́ ló padà gbé ọmọ yẹn ti ṣe gbogbo ẹ̀. Nígbà tó máa yá next, ó ní lẹ́lẹ̀ ló sọ sí. Gbogbo wọn yẹn, ṣé ń gbọ́dọ̀ mi, ibi tí wọ́n ti fẹ́ lo conspiracy yẹn nìyẹn. And that is why it is very important. Ibi tí àṣírí wọn kàn ti máa wá tú, ṣé ń gbọ́dọ̀ mi, òun ni pé ó lè má jẹ́ ojú ọ̀nà gan ló ti fọ́, ó lè jẹ́ gbàtọ́ délé lọ́jà tí wáyé pé gíláàsì fọ́ o, ó lè jẹ́ lé. Òun ló fi jẹ́ pé ó wà important kí wọ́n wo, ṣé ń gbọ́dọ̀ mi, bó ṣe délé yẹn, CCTV yẹn, CCTV tó wà ní ìwá ilé Mohbad, two three houses àti other one tó wà wájú, kedere ló máa rí. Tó bá ń ṣe pé wọ́n ṣe ìkà fún mi, these are things that I would have extracted. The investigation mo ṣe, mi mo fi life mílẹ̀ tí mo lọ face ẹ̀ náà.
Owó ló máa jẹ. Wọ́n ọlọ́pàá bá ń ṣe investigation, táwọn ọlọ́pàá tó máa sọ wípé Amẹ́ríkà wá, wọ́n lọ wọ́n jíyàn gbé, àwọn làwọn kó commando wá, wọ́n lọ rescue yàn. Ẹ lọ wò ó dáadáa, wọ́n ti kó owó sẹ́gbẹ̀ẹ́ tó fẹ́ fi san ransom, tó fẹ́ fi pass pave way ara wọn. Wọ́n ń bóbó yín ni. Tó bá lọ sáwọn, wọ́n máa pave way. Wọ́n fẹ́ mú Osama bin Laden ni o, wọ́n ná owó dákú kó tó di pọ́n débi tó wà.
Exactly.
Ẹ̀wọ̀n èèyàn lọ ṣiṣẹ́ irú iṣẹ́ kú yẹn tó yẹ ká máa ná owó gidi. Tó bá yẹ pé normal investigator tó fẹ́fẹ́ mi ẹlẹ́yìn lọ ṣe irú iṣẹ́ yẹn, 30 million, ó bóyá ó fẹ́ rent mọ́tò, bóyá ó fẹ́ wire tap rẹ̀, bóyá ó fẹ́ settle, ta ló máa gbọ́ owó tí ò ní owó ló máa sáré máa negotiate, ló máa sọ ni. Mo dénú flavour yẹn báyìí, bọ̀bọ̀ tó ti bẹ́ mi agree, nọ́mbà ẹ̀ wà lọ́wọ́ mi ń bì, ó change òun mọ́ mi lọ́wọ́ ni. Ó ti agree kedere lẹ̀ bá ti rí gbogbo everything báyìí, though mi lè dá sórí social media, but it would have been there to save not everybody. Ẹni tó yẹ kó jẹ̀yà ló máa jẹ̀yà, ẹni tó yẹ kó yọ kúrò máa yọ kúrò, but unfortunately mi mọ̀ pé orí social media mo ti wá ń ṣe justice for justice. Mi mọ̀
Ok, mo fẹ́ béèrè question kan, Mr. Fabi. Tí wọ́n bá bẹ̀rẹ̀, tí wọ́n bá lọ sí the real court now, those three guys or two guys that announced Mohbad's death, are they not supposed to also be apprehended? Kọ́ dẹ̀ interrogate wọn?
Police told me they've brought them in for And like I said, it's quite unfortunate. Gbogbo wọn yẹn, wọ́n ti kọ́ wọn ní irọ́.
Wọ́n máa sọ.
Ohun tó lè yọ gbogbo irọ́ wọn yẹn tí gbogbo wọn yẹn máa padà rí ẹ̀wọ̀n yẹn tó confam. Òun nínú sì ń bí mi tí gbogbo òde dojú kọ bẹ̀. Òun ní wàhálà tèmi fẹ́ bá wọn pò.
Kọ́ wọn dárúkọ wọn rárá, wọ́n ti exempt wọn.
Òun lèmi tí ẹ ṣe dúró. Ọlọ́run tó ti jẹ́ kí n lè sá, tọ́lọ́run jẹ́ kí n escape síbí ẹ tí lè mọ value ẹ̀. Èmi ò ń bẹ̀rẹ̀ nǹkan kí n sálábọ̀. Wọ́n mọ̀ pé tó yẹ lọ ṣe wá bá mi pé wọ́n rí bí mo ṣe wọnú estate, wọ́n mọ̀ pé Yomi tó ń dá sí i wèrè, ó ti máa rí kankan. Wọ́n mọ̀ pé kò sówó tó lè gbé wá bébí mọ́ mi ì ṣe. House of Assembly tẹ́ ẹ̀ wò yẹn, I was PA to Honourable Adéníran Ọmọgòrò Ọlọ́gbàrá. Kò sí gbogbo ọ̀hún ní sọ pé wọ́n ń ṣe ọ̀rọ̀ jìbìtì kẹ́bẹ́ mi bẹ̀, kò lè ṣẹlẹ̀. You will never find my name in that. Ohun tó wù mí kì í ṣe tó máa ń jẹ́ kí inú èmi dùn ni pé kí n ṣàkọ́ máa jà fún ẹni tó bá wà oppressed. Ó fa case Bàbá Ìjẹ̀ṣà, billionaire, as in billionaire tó fẹ́ kó ọ̀ní lọ kọ fíìmù, ó máa kó billions upon millions, over 100 million. Táwọn èèyàn ti tó lẹ́ẹ̀pẹ́ bá mi fowó tiwa kún o. Kí n kọ mo ní ẹ jẹ́ ká parí case Bàbá Ìjẹ̀ṣà. I'm sorry, ẹ jẹ́ ká parí ẹ̀. The woman wanted to spoon no. Bó tẹ̀ yẹ kó padà ń dùn mí dì sí i. Torí wàá tún ṣe náà pé òkè o jẹ́ maintain integrity o, wàá tún fi rẹ̀kú rẹ̀, wàá fi rẹ́yàn lára mi. Bájú owó nìyẹn àti lówó ti pẹ́ náà. Ẹ understand? So bó ṣe wà yẹn sí gbogbo ìtàn sọ yìí, Gbogbo ìtàn sọ yìí, gbogbo ìtàn sọ yìí sí, tó bá jẹ́ pé toxicology nìkan ló fẹ́ lò fi charge àwọn èèyàn, tí a bá tí mọ ibi tí toxicology yẹn, ibi tán fà á dé, ohun tó fẹ́ sọ, àti lè sọ pé èèyàn báyìí ló máa charge, èèyàn báyìí ló ní charge.
gbọ́dọ̀ kó wọn.
Ṣé wọn ò ní dúró de wọ́n dẹ̀ láti also wọ́n á tún fẹ́ rely lórí report ọlọ́pàá. Òun lèmi ṣe sọ pé wọ́n ní báwo ló máa ń sọ wọn pé ọwọ́ ló ń ṣáájú ijó, ẹjọ́ léèyàn máa ń kọ́kọ́ tó kọjá. Ohun tí láti rò pé níbo lẹ̀rọ ilé gbà lọ chess ni ẹ dúró báyìí pé ẹ jẹ́ ká jókòó. Àìmọye case mo ti bá wọn ṣe, ẹ máa jókòó sínú chamber. Kí ni wọ́n ní against wa? Kí ló lè lò against wa? Ta ló lè fi mú wa? Kí ló lè fi mú wa? Kí ló lè fi corner? Kò ṣe pé a máa dúró pé ẹ jẹ́ kó gbé anything wá náà, ẹni yẹn á kọ́ máa jẹ̀yà lọ. Tó bá rò pé o máa rí nǹkan tó máa fi yọ, nígbà tí case bá bẹ̀rẹ̀ ló ṣe fẹ́ máa nǹkan tó máa fi yọ. Báwo lè fẹ́ yọ? A good legal team will look like kí ló lè fi corner wá ń bí, níbo ló lè fi gbà wọlé, ọwọ́ tó ń gbé ń bì, kí la rò pé wà lọ́wọ́ wọn? How do we block it? How do we substantiate the truth? Witness wo la gbọ́dọ̀ ti prepare lẹ̀ tó máa counter ẹ̀? Evidence wo la gbọ́dọ̀ nílẹ̀? Èèyàn alẹ́ wàá ṣe wàá béèrè owó ṣẹ́rí pẹ́ fi àjẹmí. This is it. Òun lèmi ṣe pariwo lórí ọ̀rọ̀ ti Prime Boy yẹn and it's I'm
Prime Boy is here, yeah, he's here.
At the end of the day, We just have to work on that CCTV. Tó tí yẹ kọ́ mọ̀ sọ, particularly tó wà important jù ti ibẹ̀ yẹn àti ẹ̀rí pé tí bá jẹ́ pé nǹkan kan ṣe mọ́tò yẹn, I am very sure pé nǹkan kan ṣe mọ́tò yẹn ní Kòròdú. I can bet on my life. Mo fi Ọlọ́run bá búra, tí mọ́tò gíláàsì bá fọ́ ní Ìkòròdú, fídíò tó máa wà ń ta alẹ́ 500. Ṣé tí wàá fẹ́ gbọ́ tọrọ?
Wọ́n á record ẹ̀ no matter how late.
Late kẹ̀, kí ló ń jẹ́ late? Kó jẹ́ níbi show ẹ̀ mọ́ tó ń pè show àwọn
Bí 1 nana kúrò bẹ́ẹ̀ náà, bí 12 nana kúrò bẹ́ẹ̀.
Àwọn bloggers pọ̀.
So they left the place around 12.
Ó dẹ̀ tí wọ́n fẹ́ sọ̀rọ̀ ṣe tí wọ́n fún yín láṣìírí kan, ẹ má jà tọrọ wa. Mohbad ò lè fọwọ́ fọ́ glass kí bọ̀bọ̀ driver yẹn máa kọ́kọ́ bọ́lẹ̀, kọ́kọ́ para pé wetin happen, mọ́tò tẹ́ rent.
Ìka Mohbad gan àti gbẹ́jẹ̀ ìka ẹ̀, gbogbo fingers ẹ̀.
Ẹ fọ̀rọ̀ kálẹ̀ alẹ́ ni tó ń fi rent mọ́tò ẹ̀ á sì kọ́kọ́ bọ́lẹ̀ pé wetin be all this one?
Ajá, exactly.
Ẹni tó ní
Èrò á dẹ̀ pè, èrò á pélé wọn lórí.
Ta ló ṣẹlẹ̀? Ta ló attack Mohbad tó fi fọ́ gíláàsì?
Èrò á pélé wọn lórí, bẹ́ẹ̀ ni.
Ọlọ́pàá, mo dẹ̀ bá ọgbọ́n pò pé kí ni gbogbo level tẹ̀ ń bá, kí lẹ̀ ń bá mi pò, kí lẹ̀ ẹ̀rẹ́bẹ̀rẹ̀ mo fún mo ẹ̀wọ̀n àwọn èèyàn wà pé kí ló ń ṣe báyìí, èlò lọ gbé fún tó wá ń jà fún yàn níbí. I have to speak. I said I'm for the truth. Gbogbo yẹn intelligence officer ẹni, ah, it was the glass. Ẹni tó lead the investigation tí wọ́n fi ka report nìyẹn, ẹni tó kọ gbogbo report nìyẹn, ó ní it was the glass of the car that cut Mohbad hand. I said, "Sir, I beg to differ." Kó tó di pé officer yẹn ṣe wá tẹ̀lé mi lọ sálẹ̀, tó wá sọ wípé kí n má bínú, pé òun understand mi, pé but ọ̀n jẹ́ káwọn drill wù mí rárá. I'm telling you on my honour, tí n bá parọ́, kí sáré mọ̀ sí mi kó pè mí lọ́rùn. That officer, Mr. CSP Mustapha, ó sọ fún mi pé wọn ò jẹ́ káwọn drill wù mí rárá.
Did he tell you why?
Kò ní láti sọ fún mi why, you should know.
It's because Wùmí ló lọ pé SAN pé òun ni victim, òun náà ṣe drill ẹ̀. Ó lóun ni victim.
Àrífà wà ń bẹ̀, òkìdí other guy tún wà ń bẹ̀ gbà tó tẹ̀ tó ń sọ gan. And I said, this is an opportunity to do your job. Bóyá ọba wa ṣe, bóyá òun náà ló tún wá nígbà tó tún wá ń padà lọ níyẹn, nígbà tó bá lọ bẹ̀ yẹn tí ó máa pè mí, tí ọ̀gá ọlọ́pàá yẹn máa pè mí, bóyá kí, ah, I don't know if I should do this now, torí káwọn èèyàn tó lè mọ̀ pé so lóòótọ́ ni mò ń sọ reason tó ṣe mo ṣe sá lọ.
You don't need to prove anything. Don't You don't need to prove anything, Joe.
Mo ń bọ̀. No, hold on, mo ń bọ̀. Ẹ jẹ́ n kúrò lórí ọkọ̀ fẹ́ kí n kọ̀ fàájà fún yín kẹ́kọ̀ọ́ lè mọ̀.
Fàjájú o, Yomi, má fàjájú o.
No, ọ̀ pé ọ̀tọ̀rọ̀ lè ní kọ́ má sòun. Fẹ́ kẹ́ gbọ́ ni o. Hold on. Because I just have to do this now.
Are you sure it's right for you to do?
No, kò sí wàhálà.
Okay.
Ẹ̀kọ́ bó ṣe gbẹ náà ní ilé ò ṣe kínní kẹ́kọ̀ọ́.
Yes, but you know right now, bóyá ẹ ti ń boil, kó má jẹ́ pé you just want to do it out of anger.
Àwọn information kan wà tí ò ti yẹ kó jáde o. YF so just just try and Tó bá jẹ́ pé nǹkan tí ò ti yẹ kó jáde, because wọ́n ti ṣí àṣọ yìí gan o, àwọn set yẹn ti ṣí àṣọ yìí gan o.
You don't need that. We do not need that. Just be cautious. That's all.
Hold on.
Bọ́n ṣe pé Prime Boy wọlé sí orí kínní, wọ́n ti èèyàn kan ṣí àṣọ yìí 10 times, ó kàn gbé lọ ní fún gbogbo orí àwọn.
It doesn't matter. It doesn't matter. Mo ti kó ẹ jẹ́ farabalẹ̀ kí n mo kàn fẹ́ kẹ́kọ̀ọ́ gbọ́ ni o.
No problem.
Mo ti wà ọ lè ṣe ọkọ fún mi, mo ti wà á lo ìbò. Ọkàn ọ lé mi ń bì náà, tí ì rí mi mú ni. Ń bọ̀.
Tí mo ti ẹ̀ rí ìgbà tí mo ti ẹ̀ rí advert placenta tí wà tí bàbá kan ṣe, mo ní àbáwọn tó ń trace Yomi rèé ni mo á rí pé advert, I smiled.
Mo kàn mọ́ lù bẹ́ẹ̀ ni.
Ẹ lọ wo placenta, mo tiẹ̀ ti wò lénìí.
All right. Ń bọ̀ o.
Still tread carefully, Yomi.
Good evening, Mr. Yomi. Good evening, everyone.
Good evening, Prime Boy.
Bye bye, good evening. Well done, eh?
Yomi wants the father. I'm happy to be here today, Mr. Yomi. Good evening. Thank you, Life Soccer. Guys, please let's power tap. They are all lies against Prime Boy. Ọlọ́run á kó Prime Boy yọ.
So when I gbà tí mo sọ pé okay, people thought when I said police were already working on it and I told them where the CCTV was. Mo kàn fẹ́ kẹ́ gbọ́ ni o. I won't share more than this. And this was after immediately tí ọ̀gá ọlọ́pàá ẹ̀ tẹ́ fẹ́ gbóhùn ẹ̀ is the deputy commissioner of police, not the person that headed the investigation before. Ẹni tó lead the investigation yẹn
Èyí tó ti kú yẹn kò ṣe yẹn.
But the new person tó wà ń bẹ̀, when after I gave the lead, tí mo sọ bí tí CCTV wà, tí mo ti tó wá tí mo ti wọ́n ti fún mi ní inkling pé they after me, mo ti sá lọ sí inú hall yìí tí mo ti ṣe party, and I decided to make a phone call to speak with this deputy commissioner of police. When I saw his missed call, pé kí n tẹ kí n ti sim card àbọ̀ kí n sọ̀rọ̀. I didn't know I was putting myself in harm's way again. This was it. Ẹ bá gbọ́ o. Hello, sir.
Ṣé wàá pa?
Àdúgbò sir, ọ̀gá mi sir.
Pẹ̀lẹ́. Mo ní contact ẹ lẹ máa fún àwọn ọmọdé yẹn, wọ́n ní pé ẹ̀ fáwọn ní contact náà.
Tèwo ni ẹ sir?
Ibi tí wọ́n ti fẹ́ wo sample of the CCTV yẹn.
Ẹ mo ti send address yẹn sí yín.
Okay, so no problem. Ìyẹn náà mo tó ní mo ṣe bẹ̀rẹ̀ sí wọn, mo rò pé káwọn sọ pé bóyá ẹ bá fún ọ ní nọ́mbà ẹni náà.
No, tó bá lọ síwájú ilé yẹn, ṣé ń gẹ̀ẹ́sì?
Yes.
Tó bá ti déwájú bẹ̀, tó bá tẹ buzzer, ó ti yẹn.
Okay.
The person will now, wọ́n á ti bá sọ̀rọ̀ through buzzer. Wọ́n ọlọ́pàá làwọn and they have wọ́n mọ̀ yìí máa approach ẹrú mo yìí bá sọ̀rọ̀ yẹn.
No problem. Ẹ mo rò pé bóyá a fẹ́ ní wọ́n bẹ̀ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, then I'll tell them they'll be on them. Wọ́n ti try, wọ́n try lánàá pé ní yìí they'll be there.
Okay, sir. Okay, sir.
All right, ẹ ṣé, God bless you, my brother.
All right, sir.
Ẹ mo rò pé bóyá a fẹ́ ní wọ́n bẹ̀ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, then I'll tell them they'll be on them.
No, now, can you guys ṣẹgbọ́n sìn ṣẹgbọ́n? Abike, can you hear?
Very well. Very but can I say something?
Go ahead.
This that because right now you are not here. You are not in Nigeria. You're outside Nigeria. But this one that you have just played now is part of a conversation you had with that man.
Hold on, I'm not supposed to do this. Let me explain to you. Kò ṣe pé bí
What I said, I wanted to see. Pé kò yẹ kó ṣe.
Hold on, wait. Let me explain to you. You know, we live in a very sensitive world. When I said, I'm just trying to let you know at what point my life was in jeopardy.
Endangered, yeah.
This person is the highest person in police in Lagos State to investigate homicide. This is the number one. His word ni Commissioner of Police máa gbọ́, ni IG máa gbọ́ on Mohbad's case. Ẹni tó wà ní position ìtẹ́lẹ̀, òun náà ni wọ́n gbọ́ ọ̀rọ̀ ẹ̀. I get what I'm saying? Tí case yẹn fi dúró síbi tó wà because he led the investigation. Now, this is a new person. And when I was called, tí ta ní conversation yìí, 15 minutes after this conversation, ẹni pé wọ́n sọ pé the police, ẹgbọ́n wọn sọ pé wọ́n ti wọ́ lọ́bẹ̀.
Wọ́n wá wọ́n fẹ́ nọ́mbà, wọ́n fẹ́ contact.
Wọ́n wá ní they were there yesterday. They are now going to go on their way again. That phone call was probably is that tracking. 15 minutes after, wọ́n rí ibi tí mo wà straight. I saw
Oh, true. Was that a WhatsApp call or a direct call?
Ẹ má worry sí. So at the end of the day, ṣé ẹ gbọ́dọ̀ mi?
Oh, now I get. Yeah.
At the end of the day, the moment tí ó ti rí báyìí, ṣé àwọn pé látijọ́ ọjọ́ yìí, nobody is talking about where the CCTV are, where The CCTV is going to tell you who and who was there. Kí lè lè ṣe? Kí lè lè ṣe?
And what happened? Kí ló ṣẹlẹ̀?
Role tó lè ṣe. Tó bá jẹ́ pé ẹ̀yin gan lẹ wà nínú CCTV yẹn, tó máa mú yín lẹ̀.
Àgbéjáde.
Tí ọlọ́pàá kan, ọ̀gá yìí sì ń ṣe iṣẹ́ tiẹ̀ normal. Ó dẹ̀ ń pass information fún àwọn officers. Maybe they were 10 or 15 tó lọ bẹ̀. Somebody among them, wọ́n dẹ̀ ti ń pe whoever Yomi Fabiyi yẹn o, he has been giving credible information.
Ibẹ̀ ni snitch. So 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 and so information. Yeah, ibẹ̀ ni snitch wà.
And there is likelihood that èyí tó sọ pé wọ́n ti wà ń bẹ̀ yẹn, they probably might have access to the CCTV already. They just need to know who in that house gangan ni mo bá sọ̀rọ̀ tó bá mi sọ̀rọ̀, kọ́ lè mẹ́ni tí wọ́n máa kọ́ náà. What did you give Yomi? What does he have? Nígbà tẹ́mi ò wá fi ìyẹn lẹ̀, then I became a person of interest. Then they need to get me, get my phones, look into where I solve anything, take me out, kí case yẹn tún bury. Ọ̀gá yẹn ò mọ̀ kankan. He is getting coordinates from me direct and he's passing to them. But he told me in his honor, he said, "I have changed most of all these people that investigated. Èèyàn kan péré ni mo fi lẹ́nu wọn, which is the guy tí mo bá argue. Pé nítorí ìyẹn ni ó lead the investigation yẹn, àwọn boys tó lọ nígbà yẹn. Are you with me? Pé for that reason, òun ló máa lè sọ àwọn nǹkan míì tí ó bá fẹ́ rú àwọn new team yẹn lójú. Pé no cause for alarm o. But immediately táwa ti ń bẹ̀rẹ̀ sí mo ti ń fún wọn ní low down nínú pàǹtí ní same police officer yìí ti bẹ̀rẹ̀ sí sọ pé àníṣe kí ni mọ́tò yẹn ló ṣá Mohbad lọ́wọ́. Òun ni mo ṣe ń wò when I was fight tí mo sọ̀rọ̀ táwọn yẹn máa gbé mo sọ̀rọ̀ jù, mo kàn pé ta ló sọ̀rọ̀ jù àná ká kí ni background majority àwọn tó ń sọ pé ó sọ̀rọ̀ jù. If I choose, if I know what to say, I know what to keep to myself. Do you understand that at the end of the day, mo ti rí rí pé ah ah, ẹni tó kọ report fún rẹ̀ pátápátá kó tó gbé fọ́gà kó tó sign ló ń sọ pé kinní yẹn ló ṣá Mohbad lọ́wọ́? Báwo ló ṣe fẹ́ kọ charges tí wọ́n ní ẹ tí mẹ́ta máa múlẹ̀? Èmi wá ń sáré, mo wá wò báyìí pé I need ibi tí ó yẹ kí n wá owó sí mò ń wá, because mi ready pé máa ṣe investigation yẹn. Mo kàn a kàn ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn boys yẹn, mo kàn pé let me start now because nǹkan máa bàjẹ́ kó tó bá pẹ́ jù. Mo dẹ̀ fira mi lẹ̀, mo lọ dump, mo lọ gbọ́mọ mi fún yẹn padà pé wo wọ́n ti padà holiday, let me go and jà fún life àwọn èèyàn. Àṣà àwọn tí mò ń jà fún gan lọ̀tá mi, àṣà àwọn tí mò ń jọ ń jà pẹ̀lú gan lọ̀tá mi. Kí ni fẹ́ fi owó kí bí tó bá ń ṣe pé ṣé àwọn owó tọrọ tó mọ ní èmi kọ́ gbogbo wọn tọ́lọ́ owó tọ́lọ́ ń gbà.
Bẹ́ẹ̀ni, snitch wà. Owó rádaràda. Owó tí ò ní mí ni.
The boss man tó pe rẹ̀ boss man, òun ló gba owó on my behalf. Lady kan ló ní kó máa gbowó, one girl, I don't know, àpáwọ̀ fóònù àwọn orúkọ ẹ̀, èmi kọ́.
Àyànfẹ́.
Ẹ náà àyànfẹ́, one girl like that tó bí àbí kankan. And let me look for her name.